Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun àti àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹwàá.
Morning prayer for a new week And prophetic prayer for the month of October.
A dá gbogbo ọlá àti ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
We return all glory and adoration back to God.
Ọlọ́run tó jẹ́ ká jẹ́ alààyè ọkàn.
He who has made us to be a living being.
Kò jẹ́ kí ikú pa ojú wa dé ní oṣù kẹsàn-án tá a lò kọjá.
He has not allowed death to close our eyes in the month of September we just finished.
Lábẹ́ àwọn ìjì tó jà ní oṣù kẹsàn-án.
Under the notes of the storm that struck in the month of September,
Ọlọ́run ò jẹ́ kó mú ẹ̀mí wa lọ.
He has not allowed it to claim our lives.
Kí á tó lọ bẹ̀rẹ̀ àdúrà àsọtẹ́lẹ̀ yìí,
Before we start this prophetic prayer,
ẹ jẹ́ ká fi orin yin ọba àwọn ọba.
let's appreciate the King of Kings.
Ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's praise Him.
Ta ni wọ́n tún gbé ga o?
Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ta ni o?
Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run tó dá
Àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ta ni o?
Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Gbèsè ọpẹ́ mi pọ̀,
Èmi ò lè sọ́tọ̀. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ máa ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè sọ́tọ̀. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ máa ṣe o bàbá.
Gbèsè ọpẹ́ mi pọ̀,
Èmi ò lè sọ́tọ̀. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Ọpẹ́ mi pọ̀, èmi ò lè sọ́tọ̀. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Láti January wá o,
Mo wá yí Olúwa o.
Láti
January wá o, mo wá yí Olúwa o.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà,
Mo wá wọn, mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yí Olúwa o. Láti January wá o, mo wá yí Olúwa o. Láti Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olórí ayé. Èmi ni tí jẹ́ èmi ni. Èmi ni má ṣe bẹ̀rù. Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olórí ayé wa yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo, Bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹwàá.
Prophetic prayer for the month of October.
A mú àdúrà wa jáde láti inú ìwé wòlíì Àìsáyà.
Our prayer is taken from the book of Prophet Isaiah, chapter 30,
Orí 30, ẹsẹ̀ 18 àti 19.
verse 18 and 19, which reads thus,
Èyí tí ó kà báyìí pé, nítorí náà ni Olúwa yóò dúró
"And therefore will the Lord wait,
kí ó lè ṣe oore fún yín.
that he may be gracious unto you,
Àti nítorí èyí ni ó ṣe ga,
and therefore was it exalted,
kí ó lè ṣe ìyọ́nú sí ẹ̀yin.
that he may have mercy upon you.
Nítorí Olúwa li Ọlọ́run ìdájọ́.
For the Lord is a God of judgment.
Ìbùkún ni fún gbogbo àwọn tí ó dúró dè é.
Blessed are all that wait for him.
Nítorí àwọn ènìyàn Síónì yóò gbé Jerúsálẹ́mù.
For the people shall dwell in Zion and Jerusalem.
Ìwọ kì yóò sọkún mọ́.
Thou shalt weep no more.
Yóò ṣàánú fún ọ gidigidi.
He will be very gracious unto thee at the voice of thy cry.
Ní ìgbà tí wọ́n bá ń kígbe. Nígbà tí òun bá gbọ́, yóò dá ọ lóhùn.
When he shall hear it, he will answer thee.
Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni eléyìí.
This is a prophetic word, and it's a great prayer.
Àdúrà ńlá sì ni pẹ̀lú. Màá tún ọ̀rọ̀ Ọlọ́run yìí kà lẹ́ẹ̀kan sí.
I will read this word of God once again.
Tí n bá ti ń kà, ó máa ṣe àmín ńlá.
And as I read, you say a big amen.
Nítorí náà ni Olúwa yóò dúró
And therefore will the Lord wait,
kí ó lè ṣe oore fún yín.
that he may be gracious unto you.
Àti nítorí èyí ló ṣe ga,
And therefore will he be exalted, that he may be merciful unto you.
kí ó lè ṣe ìyọ́nú sí yín. Nítorí Olúwa li Ọlọ́run ìdájọ́.
For the Lord is a God of judgment.
Ìbùkún ni fún gbogbo àwọn tí ó dúró dè é.
Blessed are all they that wait for him.
Nítorí àwọn ènìyàn Síónì yóò gbé Jerúsálẹ́mù.
For the people shall dwell in Zion at Jerusalem.
Ìwọ kì yóò sọkún mọ́.
Thou shalt weep no more.
Yóò ṣàánú fún ọ gidigidi nígbà tí ìwọ bá ń kígbe.
He will be very gracious unto thee at the voice of thy cry.
Nígbà tí òun bá gbọ́ ọ, yóò dá ọ lóhùn.
When he hear it, he will answer thee.
Ọ̀rọ̀ Ọlọ́run fún wa fún oṣù kẹwàá yìí rèé.
That is the word of the Lord for us in the month of October.
Nínú ìrìn àjò rẹ lóṣù yìí, Olúwa ní kí n sọ fún ọ pé òun yóò ṣe oore fún ọ.
In your journey this month, the Lord asked me to tell you that He will be gracious to you.
Mo ní Olúwa yóò ṣe oore fún ọ.
I said the Lord will be gracious to you.
Oòrùn tó wà níta yóò sì ṣaṣọgbẹ.
The sun out there can see dry clothes.
Àwọn oore tó ti ń kanlẹ̀kùn rẹ̀
Those good things you have been knocking upon in this very month,
lóṣù yìí gangan, àwọn oore yẹn máa tẹ̀ ọ́ lọ́wọ́.
good things will locate you.
Torí Olúwa ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ sí ayé rẹ̀ lónìí.
Because the Lord has spoken from His word into your life.
Òun ní nítorí náà ni Olúwa yóò dúró
He said, and the Lord God will wait in this month of October that He may be gracious unto you.
nínú oṣù kẹwàá yìí kí ó lè ṣe oore fún yín. Kí ó lè ṣe oore fún yín.
That He may be gracious unto you.
Oore Ọlọ́run a máa pẹ́ lọ́wọ́ èèyàn títí.
The goodness of the Lord lasts forever.
Gbogbo ìgbà tó bá ń retí oore lọ́wọ́ Ọlọ́run.
At each point in time you expect God for goodness.
Gbogbo ìgbà tó bá nílò ìrànlọ́wọ́.
Anytime you need assistance,
Òbí má máa kọ́kọ́ lọ bá ènìyàn.
Look here, don't go and seek for men assistance first.
Ọlọ́run ni kó kọ́kọ́ máa lọ bá.
Go unto God first.
Kó gbàdúrà.
You pray and you tell him all that you want, and he will send human to you.
Kó sọ ohun tó fẹ́ fún. Yóò sì rán ènìyàn sí ọ. Lóṣù yìí, o máa rí oore gbà lọ́wọ́ Ọlọ́run.
In this month, you will receive the goodness of God.
O máa rí gbà lọ́wọ́ ènìyàn.
You will receive it from human.
Olúwa sọ pé òun yóò ṣe ìyọ́nú sí ọ.
The Lord said he will be merciful unto you because he is a God of judgment.
Torí pé Ọlọ́run ìdájọ́ ni. Nínú oṣù yìí, yóò fìbínú ṣe ìdájọ́ àwọn ọ̀tá rẹ̀.
In this very month, he shall judge your enemies with anger.
Ẹsẹ̀ 19 yẹn wípé, ó ní nítorí àwọn ènìyàn Síónì yóò gbé Jerúsálẹ́mù.
Verse 19 says, "For the people of Zion shall dwell at Jerusalem.
Ìwọ kì yóò sọkún mọ́.
You shall weep no more."
Ìwọ kì yóò sọkún mọ́.
You shall weep no more.
Mò ń gbàdúrà fún ọ o.
I'm praying for you.
Lóhun gbogbo tó lè dáwọ́lé.
No matter all those endeavors you might embark on, As your own work.
Gẹ́gẹ́ bí iṣẹ́. Ohun gbogbo tó o lè kówó lé lórí
Anything you might invest upon
kò ní mú ẹkún dání o.
will not bring about tears.
Gbogbo ìrìn àjò rẹ ní oṣù kẹwàá yìí, ìrìn àjò àwọn ọmọ rẹ, ọkọ àti aya rẹ,
Your journey in this month of October, your children, your spouse journey, You shall not weep.
ẹ ò ní sọkún. Olúwa wípé ìwọ kì yóò sọkún mọ́.
The Bible says you shall weep no more.
Bóyá o tilẹ̀ ń gbóhùn mi.
Maybe you are hearing my voice.
Ọ̀tá ti gba omijé lójú rẹ lóṣù tó kọjá.
Enemy has caused you tears in the previous month.
Olúwa rán mi sí ọ pé ìwọ kì yóò sọkún mọ́.
The Lord has sent me to you that you shall weep no more.
Ó ní yóò ṣàánú fún ọ gidigidi.
That He will be merciful unto you.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree and prophesy in this month of October, the Lord God will have mercy on you.
Nínú oṣù kẹwàá yìí, Ọlọ́run yóò ṣàánú fún ọ gidigidi. Gidigidi o máa rí àánú gbà.
You will receive the mercy of God.
Olúwa wípé nígbà tí ìwọ bá ń kígbe,
The Lord said, when you cry, and when He hears you, He will answer thee.
nígbà tí òun bá gbọ́ ọ, yóò dá ọ lóhùn. Mo pàṣẹ, mo sọ nínú oṣù kẹwàá yìí, Ọlọ́run yóò dá ọ lóhùn àdúrà rẹ.
I decree and I say, in this month of October, the Lord shall answer your prayers.
Ará, jẹ́ á lọ gbàdúrà.
Brethren, let's go into prayers.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ agbára àti ọ̀rọ̀ ìtùnú tó rán sí mi lóṣù yìí.
Say, my Father, I thank you for this word of power and the word of comfort which you have sent to me this month.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father, I thank you for this word of power and the word of comfort which you have sent to me this month. Thank you, Father. Thank you, Lord. Thank you, Father. Thank you, Lord. Thank you, Father. Thank you, Lord. Thank you, Father. Thank you, Lord, for the word of power and the word of comfort. Thank you, Lord. Thank you, Father. Thank you.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
In Jesus' name we have prayed.
Bíbélì wípé fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti ohun gbogbo tí ń bẹ nínú mi.
The Bible says, "Bless the Lord, O my soul, and all that is within me.
Fi ìbùkún fún Olúwa, kí o má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀.
Bless the Lord, and do not forget all his benefits."
Wàá forúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call on the name of Jesus once.
Wàá bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo oore tó rí gbà nínú oṣù kẹsàn-án.
You begin to appreciate the God for all you have received in this month of October.
Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Thank you, Father, for the goodness I have received in the month of September. Accept my thanks, Lord. Thank you, Lord.
Olúwa o ṣeun.
Thank you, Lord. Thank you, Lord. Thank you, Father, for your gracious and merciful deeds upon my life and my family in the month of September.
Bàbá Bàbá
Oh, Lord, I thank you.
Oore jíjẹ.
Thank you for feeding. Thank you for spending.
Olúwa o ṣeun.
Thank you for shelter. Thank you for all the good things of life. Thank you for loading me with daily benefits. Oh my God, I thank you. Thank you for the month of September.
Bàbá wa, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
And you say, my Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé o ò jẹ́ kí ọwọ́ ọ̀tá ó borí
because you have not allowed the hands of the enemy to overcome in my household, in my work, and upon my life.
nínú ilé mi, nínú iṣẹ́ mi, àti lórí ayé mi nínú oṣù tí mo lò kọjá.
In the previous month, open your mouth and pray.
Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, I thank you, Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ò jẹ́ kí ọwọ́ ọ̀tá ó
You have not allowed the hand of the enemy to overcome. You have not allowed his hand to prevail in my life and family, upon my children, upon my endeavors.
lórí àwọn ọmọ mi, lórí àdáwọ́lé mi. Ò jẹ́ kí ọwọ́ ọ̀tá ó
You have not allowed the hands of the enemy to prevail. Thank you, Lord.
Olúwa gba ìyìn mi.
Thank you, Father.
Olúwa gba ọpẹ́ mi.
Thank you, Father.
Olúwa gba ìyìn mi.
Thank you, Father.
Olúwa gba ọpẹ́ mi.
Thank you, Lord.
Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi.
Accept my
Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
My Father, every sin that might hinder my prayer in this month of October.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè tako àdúrà mi lóṣù kẹwàá yìí. Ẹ̀jẹ̀ Jésù.
Lord of Jesus, cleanse this sin.
Pa àwọn ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ó yá, gbàdúrà.
In the name of Jesus. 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 My Father, every sin in my life that might hinder my prayer to this month of October. Lord, Forgive me, Lord.
Ẹ̀jẹ̀ àánú
Lord of mercy, wipe my sins away. Wipe my sins and forgive. Wipe my sins and forgive. Wipe my sins and forgive. Wipe my sins and forgive me. Forgive me, Lord. Forgive me, Lord. Forgive me, Lord.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Àkọlé àdúrà tá à ń ṣe lórí ní oṣù kẹwàá yìí.
The topic of our prayer for this month of October
Òun náà ni Olúwa ṣàánú fún mi gidigidi.
is what I have titled, "Lord, Have Mercy Upon Me Greatly."
Lórúkọ Olúwa nínú oṣù kẹwàá yìí, Olúwa yóò ṣàánú fún ọ gidigidi.
In the name of the Lord, in this month of October, The Lord shall have mercy upon you greatly.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, òun ní nítorí náà, Olúwa yóò dúró kí ó lè ṣe oore fún yín.
According to his word, therefore, the Lord God shall wait that he may be gracious to you.
Wàá pe orúkọ Jésù ní ìgbà kan.
The name of Jesus once.
Wàá ní bàbá mi o, ṣe oore ọwọ́ rẹ fún mi nínú oṣù kẹwàá yìí.
Say, my Father, do that good thing of your hand for me this month.
Jẹ́ kí èmi náà wà nínú àwọn tí yóò rí oore gbà lọ́wọ́ rẹ̀.
Let me be in the record of those that will receive goodness from you.
Ó yá
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father, do the good deeds of your hands for me.
Olúwa ṣe oore ọwọ́ rẹ fún mi. Jẹ́ kí èmi náà wà nínú àwọn tí yóò rí oore gbà lọ́wọ́ rẹ.
Let me be amongst those that will receive the good deeds of your hand.
Oore ọwọ́ rẹ fún mi.
Grant this good deeds of yours. Do it, Lord. Do this good deed. Do this good deed. Do this good deed. Lord, do it. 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 Lord, do it.
Ṣe fún mi.
Do it, Lord.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Dáfídì wípé ǹjẹ́ nìkan kù nídìílé Sọ́ọ̀lù
David said, "Is anyone left in the household of Saul that I may render the good deeds of the Lord to for the sake of Jonathan?"
kémi lè ṣe oore Olúwa fún un nítorí Jónátánì. Tí Ọlọ́run bá máa ṣe oore fún ọ, kò ní sọ̀kalẹ̀.
If the Lord is to do this good deeds for you, He won't come down.
Ènìyàn ló máa rán.
He will send man.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus words.
Wàá ní bàbá mi o, ṣe oore ọwọ́ rẹ fún mi lóṣù kẹwàá yìí.
Say, my Father, do the good deeds of your hands for me this month of October.
Jẹ́ n wà lára àwọn tí ò rí oore gbà lọ́wọ́ rẹ.
Let me be counted worthy to receive goodness from you.
Ó yá
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa ṣe oore ọwọ́ rẹ
do the good deeds of your Do this good deeds of your Do it for me.
Ṣe owó rẹ fún mi.
Do it for me.
Jẹ́ kí n wà nínú àwọn tí ò rí oore gbà lọ́wọ́ rẹ.
Let me be amongst those that will receive this goodness.
Jẹ́ kí n wà nínú àwọn tí ò rí oore gbà lọ́wọ́ rẹ.
Let me be recorded amongst those that will receive goodness from you. Lord, do it for me. Do this for me.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Olúwa ṣe fún mi.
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 Do it for me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Gbọ́ àdúrà èyí tó wà yìí.
Hear this prayer as this We are praying it three times.
Ìgbà mẹ́ta la ó gbà á. Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Shout the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, don't allow the enemy to cause me sorrow in this month of October.
Olúwa má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ nínú oṣù kẹwàá yìí. Ó yá, ó yá, ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, don't allow the enemy to cause me sorrow in this month.
Bà mí nínú jẹ́
Don't allow the enemy to cause me sorrow. Don't allow, don't allow, don't allow, don't allow the enemy. Don't allow the enemy. Allow the enemy. Allow the enemy. Allow the enemy.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ní ìgbà kejì, ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray the second time. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, don't allow the enemy to cause me sorrow in this month of October.
Olúwa má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ kẹwàá yìí. Láti bà mí nínú jẹ́ lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́ mi.
Upon my children, upon my upon my job.
Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́.
Don't allow the enemies to cause me sorrow.
Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́.
Allow the enemies to cause me sorrow.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Wà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You call the name of Jesus three times.
A fẹ́ lọ gbà ní ìgbà kẹta.
You want to pray the third time.
Ọdún ti ń parí lọ.
The year is running to an end.
Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá náà ń sáré.
So the enemies are also striving hard.
Àwọn ìran òkùnkùn náà ń sáré.
The kingdom of darkness are also striving hard.
Wọ́n fẹ́ balance account burúkú wọn.
They want to balance their evil account.
Lórúkọ Jésù, àtiwọ́ àti ẹbí rẹ, wọn ò ní lò yín láti balance account wọn.
In the name of Jesus, both you and your family, they shall not use you to balance their account.
Pé Jésù.
Ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Olúwa, má ṣe gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ nínú oṣù kẹwàá yìí.
do not allow the enemies to cause me sorrow In this month of October.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. My Father,
Olúwa, má ṣe gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ nínú oṣù kẹwàá yìí.
do not allow the enemies to cause me sorrow. In this month of October.
Má ṣe gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ nínú oṣù kẹwàá yìí.
Do not allow the enemies to cause me sorrow. In this month of October.
Má gbà fún.
Do not allow the enemies.
Olúwa, má gbà fún.
Do not allow the enemies.
Olúwa, má gbà fún.
Do not allow the enemies.
Olúwa, má gbà fún.
Do not allow the enemies.
Olúwa, má gbà fún.
Do not allow the enemies.
Olúwa, má gbà fún.
Do not allow the enemies.
Olúwa, má gbà fún.
Do not allow the enemies.
Olúwa, má gbà fún.
Do not allow the enemies.
Olúwa, má gbà fún.
Do not allow the enemies.
Olúwa, má gbà fún.
Do not allow the enemies.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Our prayers. In Jesus' name we have prayed.
Sọ pé nínú ìrìn àjò mi lóṣù yìí,
In my journey this month,
Olúwa, má jẹ́ n pàdé àwọn adánilóró.
Lord, do not let me meet the tormentors.
Nínú ìrìn àjò àwọn ọmọ mi lóṣù kẹwàá yìí àti ti aya mi lóṣù kẹwàá yìí, má jẹ́ pàdé adánilóró.
In the journey of my children this month of October, and that of my spouse this month of October, Do not let us meet the tormentors.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Ó yá, sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ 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 Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, in our journey in the month of October, do not let us meet the tormentors.
Olúwa, nínú ìrìn àjò nínú oṣù kẹwàá yìí, má jẹ́ pàdé àwọn Má jẹ́ pàdé àwọn adánilóró.
Do not let us meet the tormentors.
Má jẹ́ kí àwọn ọmọ mi àti aya mi nínú ìrìn àjò wa lóṣù kẹwàá yìí, má jẹ́ pàdé adánilóró.
Don't let my children and my wife in our journey this month of October meet with tormentors.
Má jẹ́ pàdé adánilóró.
Don't let me the tormentors.
Má jẹ́ pàdé adánilóró.
Don't let me the tormentors.
Má jẹ́ pàdé adánilóró.
Don't let us meet the tormentors.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer. In Jesus' name we have prayed.
Bá rí àmín méje ṣe.
If you can say seven amen.
Mo sọ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord.
Nínú ìrìn àjò rẹ, ìrìn àjò àwọn ọmọ rẹ, ìrìn àjò ọkọ tàbí aya rẹ, nínú oṣù kẹwàá yìí, ẹ ò ní pàdé adánilóró.
In your journey, your children's journey, your spouse's journey, in the month of October, you shall not meet with tormentors.
Amen. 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 Amen.
In Jesus' name.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a ń ka yẹn, ẹsẹ̀ 19 rẹ̀.
Verse 19.
Ó ní nítorí àwọn ènìyàn Síónì yóò gbé Jerúsálẹ́mù.
For the people of Zion shall dwell at Jerusalem.
Ìwọ kì yóò sọkún mọ́.
Thou shalt weep no more.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, do not allow the enemies
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi lóṣù yìí.
to cause me bitter tears this month.
Ó yá, sọ di àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, nínú oṣù kẹwàá yìí, má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
In this month of
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Ẹni tí ọ̀tá bá gba omijé kíkorò lójú rẹ̀,
Anyone the enemy causes bitter tears,
ìyẹn túmọ̀ sí pé ọ̀tá ti ṣe àṣeyọrí.
it means the enemy has been successful.
Ọ̀tá ti ṣe àṣeyọrí lórí ẹni yẹn nìyẹn.
The enemy has been successful over our life.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, and this month of October, upon my life, upon my spouse's life, upon my endeavors, don't allow the enemy to be successful.
Nínú oṣù kẹwàá yìí, lórí mi, lórí aya mi, lórí àdáwọ́lé mi, má jẹ́ kí ọ̀tá ó ṣe àṣeyọrí. Oya, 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, the journey of October, upon me, upon my family, upon my spouse and my endeavor, don't allow the enemy to be successful.
Olúwa, nínú oṣù kẹwàá yìí, lórí mi, lórí ẹbí mi, lórí àdáwọ́lé mi, má jẹ́ kí ọ̀tá ṣe Lórí iṣẹ́ ìránṣẹ́ mi, má jẹ́ kí ọ̀tá ṣe àṣeyọrí.
Upon my ministry, don't allow the enemy to be successful.
Ó yá, sọ̀rọ̀.
Tell it to God.
Sọ̀rọ̀.
Pray. Tell it to God. Tell it to God. Do not allow the enemy.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
A ó tún àdúrà yẹn gbà.
We are going to pray once again.
Ṣùgbọ́n mo fẹ́ kó o kọrin.
I want you to sing this song.
Fi ọwọ́ méjèèjì gba orí rẹ mú.
Place your two hands upon your head.
Wà ní má gbàbọ̀dé orí mi. Má gbàbọ̀dé orí mi o. Má gbàbọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbàbọ̀dé orí mi. Lóhùn òkè rẹ̀. Má gbàbọ̀dé orí mi. Má gbàbọ̀dé orí mi o. Má gbàbọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbàbọ̀dé orí mi. Mo ní má gbàbọ̀dé orí mi. Má gbàbọ̀dé orí mi o. Má gbàbọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbàbọ̀dé orí mi.
Tó kẹ́yìn ohùn òkè.
Má gbàbọ̀dé orí mi.
Orí mi gbọ́ o.
Má gbàbọ̀dé orí mi o. Má gbàbọ̀dé bọ̀tá rẹ̀ bá pè ọ́. Má gbàbọ̀dé orí mi.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Olúwa, nínú oṣù kẹwàá yìí.
Lord, in this month of October, upon all my endeavors, upon I and my family,
Lórí gbogbo àdáwọ́lé mi. Lórí èmi àti ẹbí mi. Má jẹ́ kí ọ̀tá ó ṣe àṣeyọrí lé wa lórí.
do not allow the enemy to be successful upon our life.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord, upon I and my family and my endeavors, do not allow the enemy to be successful.
Lórí gbogbo àdáwọ́lé mi. Má jẹ́ kí ọ̀tá ṣe Má jẹ́ kí ọ̀tá ṣe Má jẹ́ kí ọ̀tá ṣe àṣeyọrí.
Don't allow the enemy to be successful.
Má jẹ́ kó ṣe àṣeyọrí.
Don't allow the enemy to be successful.
Má jẹ́ kó ṣe àṣeyọrí. Olúwa, má jẹ́ kó ṣe àṣeyọrí.
Don't allow the enemy.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ọlọ́run tẹ̀síwájú.
The word of the Lord continued.
Ó ní yóò ṣàánú fún ọ gidigidi.
He shall be so merciful unto you.
Bí mo ṣe fẹ́ kó gbàdúrà yẹn rè o.
I want you to pray like this.
Ìgbà mẹ́ta ló gbà á.
You will pray three times.
Orúkọ Jésù yẹn lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Irú àánú tí mi ò tí ì rírú ẹ̀ gbà rí láti ìgbà tọ́dún yìí ti bẹ̀rẹ̀.
Such mercy I have never received ever since the beginning of this year.
Olúwa, jẹ́ n rí gbà lóṣù kẹwàá yìí.
Lord, let me receive it in the month of October.
Àánú tí mi ò rí gbà láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀.
Mercy I have never received since the beginning of this month.
Nínú oṣù yìí.
In this month, let me receive it, Lord.
Olúwa, jẹ́ n rí gbà. Ṣàánú mi gidigidi.
Have mercy upon me greatly.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father, mercy that I have never received since the beginning of this year.
Àánú tí mi ò rí gbà láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀. Olúwa, oṣù kẹwàá yìí.
Lord, in this month of October, let me receive Let me receive it.
Jẹ́ n rí gbà. Jẹ́ n rí gbà. Jẹ́ n rí gbà.
Let me receive it.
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 Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ní ìgbà kejì, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray the second time. In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Àánú tí mi ò tí ì rí gbà láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀.
mercy I have never received ever since the beginning of this year.
Olúwa, jẹ́ n rí gbà lóṣù kẹwàá yìí. Ṣàánú mi gidigidi.
Have mercy upon me.
Jẹ́ n rí gbà.
Let me receive.
Jẹ́ kí n rí gbà.
Let me receive it.
Jẹ́ n rí gbà.
Let me receive it.
Jẹ́ n rí gbà.
Let me receive it.
Àánú tí mi ò rí gbà láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀.
Beginning of this year.
Olúwa, jẹ́ n rí gbà lóṣù yìí.
Let me receive it this month.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Nígbà kẹta, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
The fourth Orúkọ Jésù.
Bàbá mi o. Àánú tí mi ò rí gbà.
The mercy I've never received ever since the beginning of this year. Lord, let me receive. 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 Let me receive.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Tí o bá rí àmín mẹ́ta ṣe.
If you can say three amen.
Mo sọ ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I say in the name of the Father, Son, and the Holy Ghost.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord lives and the Spirit lives, His word says, I will have mercy on you greatly.
Ọ̀rọ̀ rẹ̀ wípé èmi ó ṣàánú fún ọ gidigidi. Mo wá pàṣẹ pé àánú tó ò rí gbà láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀.
I decree the mercy you have never received ever since the beginning of this year.
Lóṣù kẹwàá yìí, o máa rí àánú náà gbà.
In this month of October, you shall receive. Jesus' name.
Mo fẹ́ kó sáré pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
I want you to quickly call the name of Jesus Christ.
Wà ní bàbá mi o.
Say, my Father, in this month and for the rest of this year,
Nínú oṣù yìí àti tó kù kí ọdún yìí ó parí. Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye lójú rẹ.
let my blood be so precious before you.
Ó yá, ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father, in this month and throughout this year, Throughout this year, let my blood be precious.
Olúwa, nínú oṣù kẹwàá yìí àti tí ọdún yìí máa parí. Títí ọdún yìí máa fi parí. Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye. Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye.
Let my blood be precious before you.
Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye.
Let my blood be precious before you.
Wọ́n àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ó tún àdúrà yẹn gbà.
You are going to repeat the prayer.
Bóyá kò yé ọ dáadáa.
Maybe you don't understand.
Ẹ̀jẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì ṣe iyebíye
The blood of the Israelites was precious in the land of Goshen.
ní ìlú Góṣẹ́nì. Nígbà tí áńgẹ́lì ikú ń káàkiri.
When the angel of death was going about, The angel of death did not go towards the Israelite camp because their blood was precious.
Kò dé ọ̀dọ̀ àwọn Ọmọ Ísírẹ́lì. Torí pé ẹ̀jẹ̀ wọn ṣe iyebíye. Tí ẹ̀jẹ̀ rẹ bá ṣe iyebíye, bó ti wù kí accident ṣẹlẹ̀ tó, kò ní dọ́dọ̀ rẹ.
When your blood is precious, no matter the accident, it won't get to you.
Bó ti wù káwọn èèyàn sọ ẹ̀mí wọn nù, ìwọ ò ní sọ tiẹ̀ nù.
No matter the length that people lost their life, you will not lose your life.
Ìdí nìyẹn tó ṣe porúkọ Jésù nígbà mẹ́ta báyìí.
For that reason, you will shout the name of Jesus three times.
Wà ní bàbá mi o, nínú oṣù yìí àti jálẹ̀ ọdún yìí, jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye.
Say, my Father, and this month and throughout this year, let my blood be precious.
Jẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ọmọ mi ó ṣe iyebíye.
Let my blood be precious.
Jẹ́ kí ẹ̀jẹ̀ aya mi ó ṣe iyebíye.
Let my spouse blood be precious.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. My Father, in this month and throughout this let my blood be precious.
Olúwa, nínú oṣù yìí àti jálẹ̀ ọdún yìí, jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye. Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye.
Let my blood be precious.
Jẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ọmọ mi ó ṣe iyebíye.
Let my children's blood be precious.
Jẹ́ kí ẹ̀jẹ̀ aya mi ó ṣe iyebíye.
Let my spouse's blood be precious.
Ó yá, gbàdúrà.
Pray, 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 pray. Tell it to God.
Sọ fún.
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 Tell it to God.
Gbọ́ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Bí àmín rẹ bá pé mẹ́ta, mo sọ bí ìránṣẹ́ Olúwa.
If your amen can be three, I speak as a servant of God in this month of October and throughout this year,
Nínú oṣù kẹwàá yìí àti jálẹ̀ ọdún yìí, ẹ̀jẹ̀ àti ìwọ àti ẹbí rẹ lójú Olúwa yóò ṣe iyebíye.
your blood and that of your family before the Lord shall be precious.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ Olúwa tí a ń kà lọ ní ẹsẹ̀ 19 yẹn.
The word of the Lord in verse 19
Ó ní nígbà tí ìwọ bá kígbe,
said, when you cry, and when he hears it, he will answer thee.
nígbà tí òun bá gbọ́ ọ, yóò dá ọ lóhùn. Tí Ọlọ́run bá dáhùn àdúrà rẹ, ó máa fún ẹ ní testimony ni.
When God answers your prayer, he will give to you testimony.
Jẹ́ á sáré kọrin.
Let's sing the song.
Olúwa, testimony mi dà. Olúwa, testimony mi dà. Arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Ó yá. Olúwa, testimony mi dà. Olúwa, testimony mi dà. Arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Olúwa, testimony mi dà. Olúwa, testimony mi dà. Arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Ó yá. Olúwa, testimony mi dà. Olúwa, testimony mi dà. Arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan.
Arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan.
Arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan.
Arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan.
Ó ní ní ìgbà tí ìwọ bá kígbe,
That when you cry, and when he hears it, he will answer thee.
ó ní ní ìgbà tí òun bá gbọ́, yóò dáhùn. Wà pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o, lóṣù kẹwàá yìí, ẹ dáhùn àdúrà tèmi náà.
Say, my Father, in this month of October, answer my prayer and give me my testimony that you have been asking for long.
Ẹ fún mi náà ní testimony mi. Ohun tí mo ti ń béèrè ti pẹ́ yẹn. Olúwa ṣe é fún mi.
Lord, do it for me.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Nínú oṣù kẹwàá yìí, ẹ dáhùn àdúrà tèmi Ẹ fún mi náà testimony.
In this month of October, answer my prayer as well. Give me my testimony.
Ohun tí mo ti ń béèrè ti pẹ́.
That you have been asking for.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Olúwa ṣe fún mi.
Do it for me, Lord.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our In Jesus' name we are praying.
Nínú ẹ̀mí, gbé oṣù kẹwàá yẹn lọ́wọ́ rẹ báyìí.
And the spirit you carry the month of October.
O fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún un.
You want to name the month of October.
Wàá bẹ̀rẹ̀ sí ní pè ní orúkọ tó fẹ́.
You begin to call it the name you want.
Wàá ní gbọ́ ọ̀rọ̀ Olúwa.
To hear the word of the Lord.
Ìwọ oṣù kẹwàá yìí, oṣù ayọ̀ mi ló máa jẹ́.
You month of October. You shall be my month of joy.
Oṣù ìgbédìde mi.
You shall be my month of uplift.
Oṣù ìrànlọ́wọ́ mi.
Shall be my month of help.
Oṣù tí mi ò ti ní sọkún.
The month I will not cry.
Oṣù tí màá ti rí àánú gbà gidigidi lọ́wọ́ Ọlọ́run àti ènìyàn.
The month I will receive mercy greatly. Before God and man.
Oṣù tí ọfà ikú ò ní bà mí.
The month evil arrow will not locate me.
Oṣù tílẹ̀kùn àánú á ṣí fún mi.
The month the door of miracle will open unto me.
Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus In the name of Jesus.
Ó yá, sọ́ di àdúrà.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ oṣù kẹwàá yìí.
You month of October. Hear the word of the Lord.
Oṣù.
Ayọ̀ mi.
You shall be my month of joy, my month of The month I will not struggle.
Oṣù ìgbéga mi. Oṣù tí mi ò ní dààmú. Oṣù tí mi ò ní sọ.
The month I will not weep.
Oṣù tí mi ò ní jẹ gbèsè.
The month I will not be indebted.
Oṣù tí màá rí àánú gbà.
The month I will receive mercy.
Lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ènìyàn.
Before God and man.
Oṣù tí ìrànlọ́wọ́ yóò dìde fún mi.
The month help will rise In this month of October, I will not have the cause to I will not have the cause to eat.
Nínú oṣù kẹwàá yìí, mi ò ní lójú ẹkún. Mi ò ní lẹ́rẹ̀kẹ́ òṣè. Mo máa rí àánú gbà.
I will receive mercy.
Mo máa rí ògo lò.
I will make use of glory.
Ọlọ́run á gbọ́ àdúrà mi.
The Lord will answer my prayer.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
And so shall it be.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Múra láti máa ṣe àmín.
Prepare to say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ ńlá Jésù.
Mighty name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí.
King of kings, we exalt you.
Olúwa, gba ọpẹ́ wa.
Father, accept our thanks.
Olúwa, gba ìyìn wa.
Accept our praises, Lord.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
According to your word.
Orí nítorí náà, Olúwa yóò ṣe oore fún yín lóṣù kẹwàá yìí lọ́wọ́ Ọlọ́run àti ènìyàn.
So therefore, the Lord shall be gracious unto you. And this month of October, before God and man, you that can say a big amen, You shall receive great mercy.
Ìwọ tó rí àmín láì ṣe, ó máa rí oore ńlá gbà. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, Ọlọ́run yóò ṣe ìyọ́nú sí ọ.
As the Lord lives and the Spirit lives, the Lord shall have compassion on you.
Àánú tó ò tí ì rírú ẹ̀ gbà rí láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀, nínú oṣù kẹwàá yìí, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ bẹ́ẹ̀.
The mercy you have never received ever since this year started, in this month of October, shall locate you.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, oṣù kẹwàá yìí, Ọlọ́run yóò dáhùn àdúrà rẹ.
As the Lord lives and His Spirit lives, this month of October, The Lord shall answer your prayer.
Ilẹ̀kùn ìyanu tó ti ń kàn sí pẹ́ yẹn, lóṣù yìí, Ọlọ́run máa ṣí fún ọ.
The door of miracle you have been knocking for long, in this month, the Lord will open it for you.
Gbogbo àsọtẹ́lẹ̀ tó ti fi ẹnu ara rẹ sọ nínú àdúrà yìí, tó bá rí àmín méje ṣe, Olúwa máa dáhùn rẹ̀.
Every prophecy you have decreed over your life in this prayer, you can say seven amen. Amen in Jesus' name.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe ní gbogbo ìgbà, fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn yín.
As we do it, send it to your people.
Ó dá mi lójú pé nínú oṣù kẹwàá yìí, Olúwa yóò ṣàánú fún ọ gidigidi.
I'm so rest assured that in this month of October, the Lord will have mercy on you greatly.
Tí ẹ bá tún fẹ́ máa gbádùn àwọn àdúrà wa mìíràn, ẹ lè lọ sórí YouTube, kẹ́ ẹ ṣe àwárí Pásítọ̀ Túndé Bámigbóyè.
You want to enjoy other series of those prayers, you can go to the YouTube and search for Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà àti ìgbaninímọ̀ràn, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
Prayer assistance and counseling, you can call this number 080 238 126 85.
Bákan náà, tí ẹ bá fẹ́ máa gba àdúrà ojoojúmọ́ èyí tí à ń ṣe lórí Facebook, tó bá jẹ́ English ni, ẹ lọ ṣe àwárí Pásítọ̀ Túndé Bámigbóyè lórí Facebook.
Also, if you want to pray daily prayers, which we do on Facebook, if it is English, You search for Pastor Tunde Bamigboye on Facebook.
Ẹ ò lè add mi mọ́, ẹ kàn lè follow ni.
You can't add me, but you can follow.
Tó bá jẹ́ àti àdúrà Yorùbá ni, ẹ lọ ṣe àwárí Yorùbá Prayer Team.
If it is Yoruba prayer, Search for Yoruba prayer team and you send a request and you'll be added as a member.
Ẹ fi orúkọ ṣọwọ́, ẹ ó dẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ ní ẹ̀rí kan.
So we'll meet next week. You are the next to testify.
Olúwa sì máa ṣàánú fún ọ gidigidi.
The Lord will have mercy on you greatly.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ pariwo fáyà yáyáyá.
Fire, yeah, yeah, yeah.